Ìyá mi Ọlábísí ààrẹ, ààrẹ orí mi má jẹ́ ń sàrẹ́ ọ̀nà tí mọ́mọ́ o. Ààrẹ Ọlábísí ààrẹ, ẹ kú ọdún òní ìyá wa, ẹ máa wọlé o. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ bí ọdún bá pé. Elékùkù ní mọ́dún ẹ̀ lárèrè oyin mọ́ tiẹ̀ nínú afárá oyin rẹjò lámọ́ tiẹ̀ nínú àpà. Yèyé mi Ọlábísí ààrẹ mọ́ tiẹ̀ láàrin wa. Tìrọ́kọ́ tẹ̀gẹ̀ kọ́ gbajúmọ̀ léèyàn. Ìyá mi Ọlábísí ọdọọdún ní lásán lógúnlógún. Ọdọọdún ní ròkóso lọ́gbọ̀n lọ́gbọ̀n. Bọ́bá dàmọ́dún àjọfà ìkúdẹ́gbẹ̀rá ni. Ọwọ́ àdìlú àwọn bàbá rẹ̀ ń banẹ̀ nílé Olúyọ̀lé ọmọ àjò rosùn. Ìbàdàn ọmọ ajẹ̀gbífì ìkarahùn fórímu. Ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ẹfúnṣetán Aníwúrà Ìyálóde ìlú Ìbàdàn, ìlú Ààrẹ Látòsàrè ọ̀nà Kákàǹfò, ọ̀pẹ Ìjàyè lábílẹ̀rẹ̀ ogun Ògúnmọ́lá. Ẹ máa gbọ́ pé sẹ́kùn mi jagun àbí ọ̀jagun. Ẹ̀yin lọ́mọ Olúyọ̀lé ọmọ àjò rosùn. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọwọ́ àdórírun àwọn bàbá rẹ̀ yẹ̀rọ ọ̀kẹ́ ọlọ́fọ̀ lánìí bínú relé. Ìyá mi Ọlábísí ààrẹ ọmọ lálọ́mí tí mo rí tí mo dá sàǹlà mi lọ́wọ́. Ìyẹ̀rọ ọ̀kí tí mo rí tí mo dá sàǹlà mi lọ́bẹ̀. Ẹ sì rọra là mí. Bẹ́ẹ̀ bá là mí tẹ́ má má jọ bí ó jilẹ̀ lápá mi. Ọmọ abisu dáran gbọ̀ndàn kánú oko. Èmi ò ní jiyàn ànámọ́ olúwa rẹ̀ ọ̀dọ́fà àwọn bàbá ẹ̀yìn tó bí yín lọ́mọ ni. Ẹ sọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni 70 ọdún ló pé wẹ́rẹ́. Tọ́ba dàmọ́dún ẹ̀sìn lájọ máa gun ìsáwó lọ́lọ́ lọ́wọ́n ọba. Ọwọ́ adílé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìpàkọ́ nílé ìyá ẹbí iwájú nílé bàbá tó bí ni. Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété. Ìlú tí wọ́n gbé jẹ̀ka kan tó mú kọ yẹn gan. Ògbóṣù ní máa jí yẹn. Ògbó èrè a sì máa dọ́lẹ̀lẹ̀ a máa dá kàrà. Ògbó ń bá ọjà ó ṣe béèrè lọ́mọ ajílété ń bá ọ ṣe ni. Ọláyùn kú fò sàbí. Láǹkọ́ ọmọdé ní gbégbére. Ìbàrú ọmọ òjòlùkẹ́ tó jápẹ́. Ìyá bàrúkú wọn láwọn mẹ́kún sùn. Bàbá bàrúkú ni wọ́n láwọn ọmọ àwẹ́ gbà. Ẹni nílé àwọn yèyé tó bí yín lọ́mọ. Ìkòkò gbẹ̀gìrì tó sọlẹ̀ ní bàrú lé lọ́jọ́sí. Ní gbogbo wọn bá ń sun bí ìtótó. Ẹkú bàrú mọ òjòlùkẹ́ tó jápẹ́. Láǹkó ọmọdé ní gbégbére. Lónìí mọ̀ wálé àwọn yèyé ẹ̀yìn. Ẹ sọdún èyí nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀. Bọ́ bá dàmọ́dún, àjọfà ìkúdẹ́gbẹ̀rà ni. Ta lọ́wọ́ arẹ́mi wá? Ọlárẹ̀wájú Àkànó ló ní máa kí yín. Lórúkọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tẹ́ ẹ kọ́ jáde ní Àpáta Commerce Grammar School, wọ́n lẹ sọdún èyí àjọ péjú ṣe tẹ̀ mí ní. Àṣeǹṣe tún ṣe Ọlábísí ààrẹ, àṣeǹṣe tún ṣe. Ìyá mi ẹ ti sọdún èyí àjọṣe mi ní. Àṣeǹṣe tún ṣe. Èmi Àpèkẹ́ Ajóbàtà, ọbabìnrin àpẹ̀sálẹ̀ yóò bá olólàjù àkọ́kọ́. Èmi náà kì í pẹ́ ní fọdún èyí ṣàṣe mọ́.